Urgent message to President Bola Ahmed Tinubu. Ẹ̀yin tí ẹ bá ní ọ̀nà tí ẹ fi lè bá mi jẹ́ kí messages wọn kó dọ́dọ̀ wọn, ẹ ṣe favour yẹn fún wa. Kì í ṣèmi lẹ̀ ń ṣe fún bí kò ṣe àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwa tá a jẹ́ ojúlówó àti ògidì ọmọ Yorùbá. Bàbá Tinubu, nípa ọ̀rọ̀ tó ń lọ, tó ń gbóná fẹlifẹli, òun mo fẹ́ gbà yín nímọ̀ràn. Ìdí tí mo fi ń pè yín sí àkíyèsí àwọn nǹkan wọ̀nyí ni pé ọmọ Yorùbá bá ṣe sọ, wọ́n lọ́mọ Yorùbá ni yín. Ṣùgbọ́n èmi ò fi bẹ́ẹ̀ gbàgbọ́ pé ọmọ Yorùbá ni yín. Nítorí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti sọ ìdí tí mo fi sọ pé ẹ kì í ṣe ọmọ Yorùbá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà pé ọmọ Yorùbá ni nítorí pé Bọ́lá Tinubu lẹ̀ ń jẹ́. A mọ̀ pé àìmọye àwọn Fúlàní, àwọn àlejò, even Igbo náà ń jẹ́ orúkọ ọmọ Yorùbá, tá dẹ̀ ń sọ Yorùbá more fluently ju àwa tá a jẹ́ ọmọ Yorùbá. Kì í ṣe ìyẹn ni mo fẹ́ bá yín sọ, bàbá. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ni mo fẹ́ pe àwọn nǹkan kan sí àkíyèsí yín. Wọ́n ní Donald Trump sọ pé àwọn fẹ́ kógun wá ja Nàìjíríà. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí comment, àwọn spokesperson yín gbogbo, wọ́n ń dìde, wọ́n ń sọ̀rọ̀. Àwọn míì ní kò síbi tá ti ń pa Christian, pé gbogbo ẹ̀rọ ni. Bàbá Tinubu, wọ́n pa Christian, wọ́n pa Christian, even one ẹ̀mí ẹnìkan péré is so sacred débi pé kò yẹ kẹ́mi ẹyọ ẹnìkan kó bọ́ nílùú Nàìjíríà. Tó bá jẹ́ ibi tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí, tẹ́ ẹ ti jẹ́ kí ẹ̀mí ènìyàn àti ohun ìní ènìyàn kó jẹ́ ọ̀kúnkúndùn lọ́wọ́ yín. Bàbá máa fi yé yín pé wọ́n ń pa Christian, bọ́n ṣe ń pa Christian náà ń pa Muslim. Ṣé rí, a lè pretend, ẹ má bínú, ẹ lè pretend pé nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá rántí many churches ní north tí wọ́n lọ dáná sun nígbà táwọn yẹn, even nígbà Christmas, I think it was 2011 or so, bóyá Christmas Day or Christmas Eve or New Year Eve, táwọn yẹn wà ní church, táwọn arábí dẹ̀ lọ, wọ́n dẹ̀ pa, wọ́n dẹ̀ sun àwọn èèyàn mọ́nú church. They need nobody, there was no justice for those people who were killed and their family. So many, many like that. Gbogbo ẹ̀ kò sí tí ẹ mọ̀ nípa ẹ̀ tàbí tẹ́ ẹ gbọ́ nípa ẹ̀. These atrocities has been going on for quite so many years, for a long time. Ẹ jọ̀ọ́ bàbá Tinubu, èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́ ńkọ́? Ǹjẹ́ a gbọ́ nǹkan kan nípa ẹ̀ mọ́? Wọ́n pọ̀ lọ rẹpẹtẹ, mélòó la fẹ́ kà léyín adépèlé? Ìjọba ti yín, especially ìjọba APC, kì í ṣorí yín ló ti bẹ̀rẹ̀ o, ní wàhálà yìí ti bẹ̀rẹ̀. Ó ti pẹ́ tó ti ń bá wa bọ̀. Tí ẹ ní ẹ ń try àti deny the fact that these things are happening. Of course, ẹ̀tọ́ yín ni gẹ́gẹ́ bí olórí ìlú láti sọ pé kò ṣẹlẹ̀. Ṣùgbọ́n consciously, in your subconscious mind, ẹ mọ̀ pé irọ́ ni. Pé kìíní tẹ̀ ń sọ pé kò ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. Of recent, bàbá, tí ẹ bá gbàgbé, ẹ mọye atrocities táwọn arábí lọ commit ní Benue, Plateau, Taraba, sorry, excuse me sir, Taraba and other places. Èyí tó ṣe yàjóyàjó tí ò tí ì pẹ́ púpọ̀, ẹ rántí lóru tí wọ́n lọ sí àwọn villages kan ní Benue State, tí wọ́n dẹ̀ lọ dáná sun àwọn èèyàn mọ́nú ilé. More than 300 people were said to have been burnt alive in their houses. Nínú ilé ara wọn. Wọn ò lọ bá àwọn ará bí o. Wọn ò lọ bá àwọn bandits o.
Àwọn bandits, àwọn terrorists tó wà ká wọn mọ́lé. Kí ló tẹ̀yìn ẹ̀ jáde? Nobody said anything, not even you, President Bola Ahmed Tinubu. Ẹ ní Trump ò ní right láti wá attack Nigeria. Ẹ jọ̀ọ́ sà, right wo làwọn bandits, àwọn terrorists, aka ISWAP, aka Fulani herdsmen, right wo ni wọ́n ní láti wọ Nàìjíríà? Right wo ni wọ́n ní láti máa brandish that weapons, àwọn ammunition, heavy ammunition tán gbé kiri openly? If they have the right, these are foreigners in our land. If foreigners can be imported by some key members, top-notch members of APC, àwọn APC ló kó wọn wọlé, àwọn jihadists. Bàbá, wọ́n ní dàda ò lè jà, ṣùgbọ́n ó ní ẹ̀gbọ́n tó gbójú. Nígbà tẹ́yìn tẹ́ ń wòran, gbogbo president tó ti jẹ ní Nàìjíríà, let me start from maybe 2014, ẹ̀yin àti Buhari, kò mà sí ìgbésẹ̀ kankan tẹ́ ẹ gbé. Bọ́n ṣe ń pa dúdú náà ń pa pupa nílẹ̀ Yorùbá, bọ́n ṣe ń pa aláboyún náà ń pa àgbẹ̀, náà ń pa ọba. Ìyẹn ò ṣe genocide. Ó dìgbà tí gbogbo ìlú bá run tán kan tó pè ní genocide, àbí? Bàbá, ẹ̀ ń wòran, you fold your hand or you folded your hand. Ẹ dẹ̀ lajú yín, ẹ wá pa ojú dé. Ẹ rí àwọn atrocities táwọn terrorists yìí tẹ̀yìn pè ní bandit. Ẹ rí atrocities táwọn Fúlàní ń commit day in, day out. Ẹ sọ̀rọ̀. Bàbá, jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Ní north, ǹjẹ́ mọyì IDP camp, internally displaced people's camp, IDP camp tó wà ní north? Thousands of camps. Ǹjẹ́ mọ̀ pé IDP camp wà ní South West níbí and some other southern part of Nigeria? Ibo ní Nàìjíríà ní IDP camp ò sí? And who are the major causes of this? The Fulani terrorists, the Fulani bandits. Ẹ lọ wò sà nínú àwọn IDP yẹn. Ǹjẹ́ ẹ rí Fúlàní ẹyọ kan nínú àwọn tó ń gbé nínú IDP camps yẹn? Bàbá Tinubu, àwọn tó wà ní IDP camp, ibì kan náà mà wà originally, geographically ibì kan náà wà, traditionally ibì kan náà ń gbé. Ibi tán ti lé wọn kúrò yẹn, táwọn bandit ti lé àwọn tó wà ní IDP camp kúrò, ta ló ń gbé bẹ̀ nísìn? Àwọn Fúlàní, wọ́n ti occupy ilẹ̀ onílẹ̀, wọ́n ń gbalẹ̀ lójú yín, wọ́n dẹ̀ occupy ẹ̀, ẹ̀ sọ nǹkan kan. Akékékéké awíwíwí, gbogbo yín dákẹ́. Ọmọ Yorùbá ni yín o. Bàbá Tinubu, ṣe rí ara nǹkan tí mo sọ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi ì fi bẹ́ẹ̀ gbàgbọ́ pé ọmọ Yorùbá ni yín. Nítorí that Tinubu is not your paternal name. No, it's a borrowed name. Orúkọ yẹn kì í kọ́ lẹ ní. You know, your conscience will tell you that I am speaking the truth. If not so, kí ni Bódéjọ ní? Kí ló ń gbé fún yín? Bódéjọ, the head of the àwọn olórí Miyetti Allah Fúlàní, wọ́n jù sọ́gbà ẹ̀wọ̀n nígbà tí Buhari, even Buhari kò tú sílẹ̀. Ẹ̀yin dé within one month, olórí terrorist ẹnì kan lọ tú sílẹ̀, kò bẹ̀bẹ̀, kò ṣe anything, ẹnì kan lọ. Ẹ tún mú Abba Kyari, another terrorist head tó tún jẹ́ ọmọ Fúlàní, ẹnì kan lọ tú sílẹ̀. Ọmọ tí Yorùbá tí ń ṣe terrorist tó ní ká máa pa ìdán, mo sì máa máa tẹnu mọ́rọ̀. Ó dìgbà tẹ bá gbégbèsè, tẹ do the right thing. Until you do it, I will not stop mentioning Baba Tinubu. Ọmọ yín, àbúrò yín, Ìgbòho Òòṣà, kò ṣẹ̀yìn, kò ṣe anything. Dèní ẹ gbẹ́sẹ̀ lórí wanted.
Ẹ gbé ẹsẹ̀ kúrò lórí wanted list tí wọ́n fi sí. Di bá ṣe ń sọ̀rọ̀, ẹ̀ unfreeze account ẹ̀. Di bá ṣe ń sọ̀rọ̀, 20 billion tí kóòtù pàṣẹ, ẹ dẹ̀ lẹ́ ń follow rule of law. Kóòtù pàṣẹ, bàbá Tinubu, pé kán san 20 billion since 2022 tí òfin yẹn ti wá. 3 years down the line or 3 years plus, Buhari yarí, kò ṣe nǹkan kan lórí ẹ̀. Ó ní kò sẹ́ni tó lè mú un. Òun ti ṣe yẹn, òun ti ṣe yẹn. Namani àbí Manami, Malami àbí Malami, ìyẹn AGF ẹ̀, ìyẹn náà back ẹ̀ up. Fúlàní ni wọ́n. Ẹ̀yin tí ẹ wá tẹ́ tá a rò pé Yorùbá ni yín, wípé n tó bá jó ọmọ Yorùbá lára, it will be your major concern. Kò sí tó kàn yín. Even AGF yín, Fágbèmí, òun náà ò bìkítà nítorí pé he is reading your body language. Bàbá, ṣé àwọn ọmọ Benue tí wọ́n lé kúrò lórí ilẹ̀ wọn yẹn, wọn ò kì í ṣe èèyàn? Ǹjẹ́ mọ̀ pé 99, 98% of àwọn tí wọ́n ń pa ní Benue, tán pa ní Plateau, tán pa ní Taraba, they are all Christians? Ṣé ẹni wọ́n ń pa Muslim as well? No. Ṣé rí Fúlàní? Kò sí, Fúlàní ò rí any other Muslim tí ò bá ti ń ṣe Fúlàní as Muslim. Ṣebí Northern Nigeria tó jẹ́ pé ilẹ̀ Haúsá, ṣebí Muslim ni wọ́n? Kí ló dé tí Fúlàní gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ tó ń pa wọ́n? Because wọn ò rí wọn gẹ́gẹ́ bí Muslim tí ó jẹ́ ẹ̀yà tiwọn. Fúlàní ò ní ever pa Fúlàní Muslim láéláé. Take it or leave it, Baba Tinubu. Fúlàní will never try and èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń pè unalive. Kí ni gbogbo rubbish yẹn? Fúlàní will never kill another Fúlàní. Kí ni ìyàtọ̀ tó wà nínú unalive àti kill? Ẹ́ ara nǹkan tó fi ń kó wa lẹ́rú náà nìyẹn. Tó bá jẹ́ àwọn Yorùbá ló sọ ló ṣe kíní yẹn sìn wọn tó ó ti jẹ́ Fúlàní, they don't want to stigmatize them. Why? Wọ́n ń pààyàn lójoojúmọ́, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n lórí ilẹ̀ wa. Gbogbo ilẹ̀ tí gbogbo villages tí Fúlàní ti gbà ní north, ní Benue, Plateau, Taraba, even what about Kaduna South? Ẹ mọ iye ọdún tó ti ń commit atrocities. Majorly, most people tó ń pa ní gbogbo ibi tá à ń sọ, they are Christians. Èmi ò gbèjà Christians o, nítorí pé ó yẹ káwọn náà lè gbèjà ara wọn. But ènìyàn ẹlẹ́ran ara lèmi, ẹlẹ́jẹ̀ ní ara lèmi, mo ní ẹ̀jẹ̀ tó ń flow and I have conscience. Ó dàbí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí oyè, tẹ́ bá ti dórí oyè, conscience yín is gone. Wọ́n ti gbà lọ́wọ́ yín. Àìmọye villages tí wọ́n ti gbà ní máwọn ní Benue tí Fúlàní lọ take over ilẹ̀ tí ì ṣe tiwọn, wọ́n dẹ̀ ń gbé bẹ̀. Kò dẹ̀ sọ, kò sí president kankan ló lè give presidential order pé kí àwọn military or whatever ká lọ root wọn padà. Let them go back to where they come from. Káwọn onílẹ̀ gba ilẹ̀ wọn. Àwọn tó wà ní IDP camp míì tí wà ń bẹ̀ for more than 10 years. Àwọn ọmọ kéékèèké roam about and you said banditry is increasing. Báwo ni òun ṣe ní increase? Àwọn ọmọdé ò ní bàbá, wọn ò lè lọ sí school, wọn ò lè jẹun tó dára. Àwọn tó wà ń bẹ̀ tó wà ní IDP camp, kò sí kankan tó níṣẹ́ ń bẹ̀ and there is no budgetary allocation as far as I am concerned fún àwọn tó wà ń bí. Àwọn ọmọ yẹn á máa dàgbà ń bẹ̀ yẹn. Ẹ ní bravery láti pàṣẹ. Èèyàn gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀, ó gba ilé, ó dáná sunlé wọn, ó lé wọn kúrò. Ẹ dẹ̀ ń wòran. Ẹ wá ní another country ò ní dá sí. Ẹ ní another country ò ní dá sí. Ó yẹ kó rí bẹ́ẹ̀, bàbá. Ǹjẹ́ mo yẹ ilẹ̀ tí wọ́n villages àbí towns wọ́n ti gbà ní Kwara lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? More than almost 12 or 15. Ǹjẹ́ wúkọ́? Àwọn wo ló ń ṣiṣẹ́ yẹn? Àwọn Fúlàní jihadist. So kí lẹ rò pé wọ́n ń ṣe? Ìyẹn kì í ṣe genocide, kì í ṣe pé bí wọ́n ṣe ń pa Christian. Ẹ gbọ́ pé wọ́n pààyàn ní Kwara.
Ẹ̀ ṣèbí Muslim náà, Muslim tán pa, Muslim tí ò ní láárí lójú àwọn Fúlàní nìyẹn. Kò síbi tí mosque bá wà, wọ́n ní wọ́n lọ sínú mosque, wọ́n lọ ju wọ́n lọ pa àwọn Fúlàní, wọ́n lọ pa Muslim sínú mosque. Of course, what do you expect the Fulanis to do? Mosque tí ò bá ti ṣe ìmáàmù bẹ̀, tí ò bá ti jẹ́ Fúlàní, wọ́n á eliminate gbogbo wọn ni. They must take charge. They must be in charge of everything. That is kò sí nǹkan tó lè yẹ tiwọn nìyẹn. Bọ́mọ ìyá wọn bá takú tí ò bá ṣe ẹ̀sìn tiwọn bó ṣe yẹ, wọ́n á pàdánù ni. Ó wà nínú Sharia law wọn. Ṣé àwọn Muslim ilẹ̀ Yorùbá tàbí àwọn another Muslim tó Hausa, ṣé wọ́n practice Sharia? Ibi tẹ́ ti máa yàtọ̀ láàrin Muslim sí Muslim nìyẹn. So Muslim tán pa, they are liberal Muslim táwọn Fúlàní ò kà wọ́n sí ènìyàn. It must be them or nothing. Bàbá Tinubu, ẹ má jẹ́ ká Asari Dokubo kó tàn yín, kó tì yín sínú kòtò. That guy tó wà lórí wheelchair, ó ń challenge bọ́ǹbù kan lásán níbi tó wà yẹn. Drone lásán ni wọ́n máa rán sí. Yakata báyìí ló máa ṣubú lulẹ̀ lọ nìyẹn. Ẹ má ẹ̀yin ni you know bàbá ǹjẹ́ ìmọ̀dé tí mo tún fi ń bá yín sọ̀rọ̀, because I see you as the last president tó máa jẹ́ ọmọ Yorùbá Nàìjíríà. Kó má dẹ̀ jórí tí yín ló ti máa dàrú. Tó bá dẹ̀ fẹ́ dàrú látòrí bàbá, ẹ ṣe do the right thing. Ẹ pín, ẹ fún wa ní autonomy, ẹ fún wa Yorùbá nation want to go. Ibẹ̀ náà lẹ ṣì máa padà sí at the end of the day, tó bá jẹ́ indeed o, tó bá jẹ́ lóòótọ́, tó bá jẹ́ ọmọ Yorùbá ní yín, tí ì sọ pé bóyá ọmọ Borno lẹ́tì, ọmọ Borno ni yín. We want Yorùbá nation and there is nothing else we are demanding from you. Ẹ pé bàbá Akíntóyè, ẹ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jọ ṣèpàdé. We want to opt out of this country. We can't continue like this. Asari Dokubo ó ń ṣẹnu bolobolo, ó ń wí rádaràda. Àtijọ́ tí bandit, táwọn terrorists ń gbé weapons, deadly weapons, tí wọ́n ń brandish ẹ̀ káàkiri, kò lóun lọ bá wọn jà ńbẹ̀, nítorí pé ó mọ̀ pé Muslim ni wọ́n. Ó dẹ̀ sọ fún òun fúnra ra gangan Muslim. So what is the difference? He is also a radical Muslim. So gbogbo nǹkan táwọn Boko Haram, ISWAP, Fúlàní bá Fúlàní herdsmen ń ṣe yẹn, ó tẹ́ Asari Dokubo, ó tẹ́ lọ́rùn. He is very okay with that. Ṣùgbọ́n àwa tó kù, a lè máa jìyà, kò sí tó kàn. Ṣé ẹ̀mí méjì ló ní Asari Dokubo? Jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀. Òun bú àwọn ọmọ Amẹ́ríkà, òun ṣépè fún wọn. Ṣé wọ́n ò ní family l'Amẹ́ríkà? Bó o bá ní family, ṣáwọn ọ̀rẹ́ ẹ̀ ò ní family ńbẹ̀? Tí o mọ̀ pé gbogbo èpè tó ń ṣẹ́ yẹn á lọ sórí àwọn tí tó jẹ́ èèyàn tiẹ̀ náà ńbẹ̀? Anyway, tiẹ̀ kékeré lọ̀rọ̀ tiẹ̀. I don't have any, I mean, any problem pẹ̀lú wọn. Bàbá, bẹ́ẹ̀ ṣe dágunlá politically, bẹ́ẹ̀ náà làwọn religious leaders wá dágunlá lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Wọ́n mọ ohun tó ń lọ, wọ́n rí gbogbo ẹ̀, wọ́n ń gbọ́ náà. Ṣé Adébóyè fẹ́ sọ pé òun gbọ́ tó ń lọ ni? Àbí Oyèdépò ni ò mọ nǹkan tó ń lọ? Àbí Kúmúyì? Àbí Adéfarasin? Àbí Túndé Bákàrè? All these people are, wọ́n pera wọn ní Christian leaders, and churches are being burnt. People are being massacred in large numbers. But nǹkan preoccupation tí wọ́n ní to know who is the richest pastor in the world. Ìyẹn ni wọ́n ń jìjà ẹ̀. Ta ló ní private jet tó pọ̀ jù? Ìyẹn ló wà lára Adébóyè, Kúmúyì, Oyèdépò, gbogbo wọn. They want to ride the best cars, the latest 2026 tí wọ́n ti release, àwọn náà fẹ́ gùn. Àwọn ló fẹ́ ní one or two or three helicopters. Nísìnyí báyìí, wọn ò rìn lójú títì mọ́. Helicopters ni wọ́n ń fly. Àwọn náà ń jìjàdù láti ní airstrip nínú camp wọn. Go and ask Oyedepo. He has all these things. Baba Oyedepo, at the end of the day, you will leave this earth. Ìjọ kan ikú á wá síbẹ̀ yẹn, á kanlẹ̀kùn kókó. Gbogbo private jet yín, gbogbo owó millions of dollars tẹ́ ti stack away yẹn kò ní save yín. That also goes for Baba Adébóyè. Wọ́n ń pa àwọn ọmọ àwọn followers yín.
Àìmọye ìgbà tán ti jí Redeem members of Redeem Camp, tán ti jí wọn gbé, táwọn bandit, àwọn Fúlàní herdsmen, herders tán ti jí wọn gbé, kò sí kankan nínú yín tó sọ̀rọ̀. Àìmọye pastors tán ti padànù ní north, ní south. Àìmọye GOs tó ti fẹ̀mí ẹ̀ tán ti waste. Àìmọye bishops, ṣùgbọ́n kò sí èyí tó kàn yín. Kẹ́ máa gbàdúrà irọ́, kẹ́ máa rí vision irọ́, kẹ́ máa give testimony irọ́ ló kàn yín. Mi èmi ò ní mi listen, I only wọ́n ní èmi ò lè bẹ̀rù Ọlọ́run kí n tó máa bẹ̀rù ènìyàn, kò ṣeé ṣe. Wọ́n ní ìbà Ọlọ́run, èmi ò júbà ènìyàn nítorí èèyàn lè pa ara, kò lè pa ẹ̀mí. Mo júbà Ọlọ́run tó lè pa ara, tó lè pa ẹ̀mí. I will own ẹ̀ bá halẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìjọ́ tí máa kú ni máa kú. Gbogbo yín tẹ́ máa halẹ̀ mọ́ mi, tẹ́ bá gbọ́ audio, gbogbo yín lẹ máa kú, lẹ máa kú dànù. Ìmí àkúkú ránran ikú rádaràda. Kò sẹ́ni tó máa escape death. So you can go and do anything. Bẹ́ẹ̀ ṣaàgùn, I don't care. Bẹ́ẹ̀ kúnlẹ̀ àdúrà kẹlẹ́ kó àwọn afàdúrà jagun kẹ́kọ̀ọ́ wọn jọ, kò lè kò ní ìfẹ́ kan. The worst máa ṣe máa kú. Tó bá yẹ yín náà kú. Ṣé bàbá yín, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní títà sọ̀rọ̀ ẹ̀, family yín ti kú rí? Ṣé bàbá yín ò kú rí? Ìyá yín ò kú? Ṣé Jésù fúnra rẹ̀ tó wá sáyé, ṣé kò kú? A gbọ́ pé ó jíǹde, but ó kọ́kọ́ kú ná. Ṣé Lásárù ò kú? The only person tèmi ò gbọ́ kú, tí mi tí gbọ́ kú kú ni Ọlọ́run Ọba Olódùmarè. Ìyẹn lèmi dẹ̀ gbẹ́kẹ̀lé, ibẹ̀ mo fẹ̀yìntì. So whatever you guys want to do about me, I don't give a hoot. Ẹ̀yin religious leaders àti political leaders, ẹ ẹ̀ ṣẹ́ra ní Nàìjíríà. So tí Trump bá lòun bọ̀ wẹ́, ẹ̀yin lẹ fà á, bàbá Tinubu, ẹ̀yin lẹ finá sórí òrùlé tẹ̀ ń sùn, táwọn ọmọ Fúlàní ń dà yín bóró, tó ń dà yín ríboríbo, tí Sultan of Sokoto ń pàṣẹ fún yín. Ìyẹn alanu gbòòsà, á máa pàṣẹ bí ẹni pé òun yẹn Ọlọ́run. Ìyẹn Sultan of Sokoto. Àwọn kan tẹ̀ ń gbẹ́, wọ́n tẹ̀ ń gbọ̀n pẹ̀pẹ̀ níwájú ẹ̀. Who is he? A mere mortal. Baba Tinubu, just as you are a mortal, that is the way Sultan of Sokoto is also. The Fulanis are mortal, they are not invisible. You can get rid of them. You folded your hand. Ẹ̀ ń ṣe meeting. Gọ́ọ̀mẹ̀ntì rán delegates lọ sí wedding àwọn bandit. Wọ́n dẹ̀ kó bọn oríṣiríṣi, ẹ̀ ń rí gbogbo ẹ̀. Èmi gan tí mi ríran, à ń gbọ́ nǹkan tó ń lọ. Ẹ̀yin tẹ́ ẹ ríran, tẹ́ ẹ lé, tẹ́ tún wà ní ìjáde agbára. You are the commander in chief of the armed forces. You can't do anything. Ẹnìkan wá lòun fẹ́ wá ràn wá lọ́wọ́, kó ń gbà wá lọ́wọ́ àwọn bandit tán ń pa wá, wọ́n ń pa ọba, wọ́n ń pàjòyè. Àwọn èèyàn ò lè lọ sóko mọ́. Wọ́n ti fẹ́ gba gbogbo ilẹ̀ Middle Belt tán. Ẹ rí nǹkan kan ṣe sí. Bàbá Tinubu, Bàbá Tinubu, Bàbá Tinubu, ẹ̀ẹ̀mélòó mo pè yín? Ẹ̀ẹ̀mẹ́ta. Nítorí pé mo fẹ́ràn yín díẹ̀ díẹ̀ náà ni. Ìdí tí mo sì fẹ́ràn yín pé ẹ̀ ń jẹ́ orúkọ Yorùbá. Mo ní ìrètí pé ẹ gbégbèsè kó tó pẹ́ jù. Bẹ́ẹ̀ bá ṣe rere, orúkọ yín á wà nínú ìtàn. Ṣé bẹ́ẹ̀ lẹ ló kàn. Tí ẹ bá dẹ̀ jẹ́ ibi ni, ẹ wo ibi ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kí ni yóò ṣe máa ṣẹlẹ̀ ní Benin Republic? Ǹjẹ́ ẹ gbọ́ pé bandit, terrorist, Boko Haram wà ní Republic of Benin? Bí Togo ṣe kéré tó yẹn, gbogbo population Togo bóyá ló fi ju 5 million lọ. Mi rò pé population Togo tó South West. Ẹ gbọ́ pé bandit wà ńbẹ̀? Ẹ gbọ́ pé terrorist wà ńbẹ̀? Ẹ gbọ́ pé kidnapper wà ńbẹ̀? Not to talk, not to even mention Ghana. Ẹ sì ń rí gbogbo kínní, ẹ dákẹ́. Ẹ gbé ìgbésẹ̀. Tí Trump bá wá, tó wá dà lúrú, ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà ọ́. Ẹ̀yin lẹ fi ọwọ́ ara yín fà. Gbogbo àwọn tó sì ń support tá ń ṣe belebelebe. Ẹ wo nǹkan, bàbá, kí n tó round up. Ara bí tẹ́ tí ń da Nàìjíríà rú rèé o. Ẹ wo nǹkan tí Wike ń ṣe. Wike wá sọ̀rọ̀ ẹ̀ dọlọ́run. Ẹ dẹ̀ ń wòran. Ó ń dà lúrú. Ilé tí Wike ò kọ́, ó ń fọwọ́ ara ẹ̀ dàrú, ó ń fàya.
Wike kọ́ ló originate PDP. I'm not a political man and I will never be. I don't like politics in Nigeria. Mi ò ṣe member PDP, mi dẹ̀ ṣe APC, and I am a member of God's political party. Wike ń dàlúrú. N tó bá fẹ́ ni ó ṣẹlẹ̀. Ó fa létí òkò ń fàyà. Ṣé ẹ rò Wike ní ò ní repercussion lẹ́yìn ọ̀la fún yín? Wike tó ń ṣe lé fún yín, á ṣe fún yín lẹ́yìn ọ̀la. Ṣé ẹ pẹ́ máa kó lórí oyè ìjọ kan? And let me tell you, Wike, you are writing a bad record of yours. Nígbà tó bá ṣe gbogbo ẹ̀tàn tó dàrú tán, wàá wá ní o fẹ́ ṣe president àbí governor or whatever, nobody will remember. They will remember all the atrocity tó ti commit. Wọ́n á dẹ̀ wá sọ fún ẹ pé o what ẹni tí wọ́n fi ṣe even commissioner. Nígbà tí Tinubu bá lọ tán, Tinubu máa fi bẹ́ẹ̀ lẹ̀ o, ẹlòmíì tún máa débẹ̀ o. Ìgbà yẹn ló tún máa mọ̀ pé àwọn èèyàn hate ẹ̀. Òun ṣe lénìí, òun ṣe ìbàjẹ́, ó fi ìbàjẹ́, ó fi ó sọ di agbádá. Gbogbo case tẹ́ bá gbé lọ sí court, tẹ́ bá gbé yín lọ sí court, ẹ̀ win. Bí ẹ gbé wọn lọ sí court, ẹ̀ win. You especially Wike, and you are happy. You are destroying your own country and you want somebody who should not. You are now, Tinubu is saying, Trump should not come. Trump, if you want to come, if you feel like coming, it's not your fault. It is the leadership of this country that's not that. Àwọn ní òjókòó kan ṣe tó yẹ kán ṣe. Ọlọ́run ti gbé agbára lé Tinubu lọ́wọ́, ṣùgbọ́n wọn ó dàbí pé bàbá Tinubu kò mọ ibi tó ń lò sí, ibi tí ò lè gbé Nàìjíríà, especially àwọn ọmọ Yorùbá náà darí ojú wọn, náà darí agbára wọn sí. So bàbá Tinubu, lẹ́ẹ̀kan sí, call this wicked Wike to order. Bọ́n ṣe ń ṣayé kọ́ nìyí. You have made more than enough money. I'm talking about Wike. So why do you want to destroy Nigeria? Well, èmi tiẹ̀ fẹ́ kí Nigeria destroy so that àwa Yorùbá á lè kúrò jẹ́jẹ́, because tí ò bá dàrú, kò ní látúnṣe. So bàbá Tinubu, ẹ̀yin gan fọwọ́ yín fà pé kó dàrú. Well, let it be if that is the way you want it. Let it be. Àti pariwo títí. Bàbá Akíntóyè kékékékéké, ẹ gbọ́. Ìgbòho sọ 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 sọ, ẹni rárá kò gbọdọ̀ wọlé. Ẹ dẹ̀ ń fáwọn Fúlàní láàyè. Àwọn bandits, Gumi ń lọ káàkiri, ó yan fandufandu. Ìgbòho ò lè yan. Tí ì bá ṣe ọpẹ́lọpẹ́ government of Germany àti United Nations tán fún ní pass láti wọ̀lú. Ó tán. Ẹ dẹ̀ pera yín lọ́mọ Yorùbá. When I said mo ní tèmi ní bá ń sọ fún yín pé mo ní doubt about your paternity or maternity or whatever. Ṣé ẹ rí pé mi ì jẹ̀bi, mi ì pa, mi ì já Yorùbá. Ẹ ṣe àtúnṣe lénìí. Bàbá Tinubu, President Bola Ahmed Tinubu, ṣe àtúnṣe. Write your name in gold, or you may rather want to write your name in blood. The choice is yours. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi gbé ọ̀rọ̀ mi, ẹ gbé dọ́dọ̀ pọ̀ bàbá brother President Bàbá Tinubu. Ẹ ṣé, ènìyàn á san gbogbo yín o, á san gbogbo wa o. Ẹ ní kúkú rádaràda o. Gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere. Ẹ kú ojúmọ́, mo dúpẹ́ o. Ó sì dìgbà kan náà.
Stop button.